Aláṣẹ kan ní Ìbàdàn ti ń gbìyànjú láti dáná fún 200 wákàtí. Obìnrin ẹni ọdún 21 tó ń ṣe àgùnbánirọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nílùú Ìbàdàn, Ìdòwú Paniel Eniola, ti ń gbìyànjú láti ṣe oríṣiríṣi oúnjẹ fún 200 wákàtí. Wákàtí 93 àti ìṣẹ́jú 11 ní gbajúgbajà aláṣẹ nílùú Èkó Hilda Baci fi dáná kí àjọ tó ń ṣe àkọsílẹ̀ àwọn nǹkan àràmàǹdà lágbàáyé, ìyẹn Guinness World Record, tó fún un ní àmì ẹ̀yẹ gẹ́gẹ́ bí ẹni tí ó ṣe oríṣiríṣi oúnjẹ fún wákàtí tó pọ̀ jùlọ ní àgbáyé. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, Ẹniọlá ti ń gbìyànjú láti dáná fún 200 wákàtí tó sì ṣeé ṣe kí ó jù bẹ́ẹ̀ lọ, gẹ́gẹ́ bí àwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ ṣe ṣàlàyé fún àwọn oníròyìn. Bí ó tilẹ̀ jẹ́ pé Ẹniọlá kò tíì fi orúkọ sílẹ̀ pẹ̀lú àjọ Guinness World Record ṣáájú ìgbésẹ̀ náà, èròǹgbà rẹ̀ ni láti fi àwọn fọ́nrán iná tí ó ń dá hàn Èròǹgbà rẹ̀ ni láti fi àwọn fọ́nrán iná tí ó ń dá hàn nígbà tí ó bá ṣetán fún Guinness World Record. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom.